ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه ومن اقتفى أثره إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba dániwáyé, ó wá dá wa wáyé yìí, kò wá dá wa síbẹ̀ lásán, ó dá wa wáyé nítorí ìdí kan pàtàkì. Ìdí tọ́lọ́run torí rẹ̀ dá wa wáyé náà ni ìtorí ká lè wá jọ́sìn fún. Ǹjẹ́ ọba tó dá wa nítorí ìjọsìn sáyé, ọba náà la dúpẹ́ fún. Bá a bá wá rẹ́ nìkan tí ń ṣe ń tọ́lọ́hun torí rẹ̀ dá wáyé, báríkà ẹni tọ̀hún. Ọba tó wá dá wa wáyé tá a dúpẹ́ fún yìí, ọba náà ló fẹ̀mí sí wa lára, ló ní gbogbo ìgbésí ayé wa, àti ìbẹ̀rẹ̀ rẹ̀, àtàrin méjì rẹ̀, àti ibi tá a parí rẹ̀ sí, Ọlọ́run náà ló ní. A máa dúpẹ́ fọlọ́run náà. A wá tọrọ ìkẹ́gẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run bá fi Ìsìlámù tó fi rán, tọ́lọ́run gbé ìjọsìn fún wípé ìwọ mo fi ṣe ọ̀gá tayé yìí níbi ìjọsìn èmi Ọlọ́run, tánàbí sì wá gbaṣẹ́ yìí tó wá jẹ́ fún gbogbo ayé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì náà. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn ọ̀gá wa, àwọn tó bí wa, láwọn bàbá, láwọn ìyá, gbogbo àwọn tí ń bẹ láyé nú wọn, Ọlọ́run jẹ́ káyé máa dáa fún wọn o. Gbogbo àwọn tó ti lọ alìkìyámọ̀ nínú àwọn òbí, Ọlọ́run má ṣe jẹ́ kálìkìyámọ̀ dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Bẹ́ẹ̀ náà láṣẹ ládùúrà fún gbogbo àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn ẹni tọ́lọ́run lò, tọ́lọ́run fi wọ́n ṣe irinṣẹ́ lórí àwa tá a jòkóó, tá a fẹ́ wí gbólóhùn kan sétí àwa ọmọ ará ayé, àti àwa náà tá a jòkóó ńlé Tá ń tún ètò yìí tá ń gbọ́, tá a fẹ́ mú làákàyè kan sékejì ń bẹ̀. Àwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan tiwa náà, àwọn tí ń bẹ láyé, Ọlọ́run dákun jẹ́ káyé máa dáa fún wọn. Àwọn tó ti lọ alìkìyàmọ̀ nínú wọn, Ọlọ́run jẹ́ kálìkìyàmọ̀ dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn ìwágbà náà, a wá kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí ń gbé ohun Ìsìlámù ságbáyé, a kí odidi iléeṣẹ́ náà. Mo gbé okú iléeṣẹ́ yìí, mo gbé látorí àwọn ọmọ bàbá wa Seifuddin Sakari Kọ́ṣe, gbogbo ẹbí náà pátá látòkè délẹ̀ mo kí ipe ẹkú náwó ẹ̀sìn. Èèyàn kan yìí náwó ẹ̀sìn kó pàdánù láyé ní, èèyàn kan yìí sì náwó ẹ̀sìn kó pàdánù lálùkìyámọ̀. Àdánù ayé, àdánù àlùkìyámọ̀, Ọlọ́run ò ní ṣe ní tiyín. Bẹ́ẹ̀ ṣe ń ná yìí, tẹ́ ń náwó yín sídìí mímọ́ gbé ohun Islam, mímọ́ gbé ọ̀rọ̀ Ọlọ́run ságbáyé yìí, Ọlọ́run jẹ́ kówó tiyín náà kó tó máa játa sí i. Ọlọ́run má sọ yín dọlọ́lá àná. Ọlọ́lá ilaha illallah. Mo gbé okùn náà lótorí bàbá wa Abdulrazak Seifuddin Àríkọ́ṣe, Yakub Seifuddin Àríkọ́ṣe, Musa Seifuddin Àríkọ́ṣe. Mo fi àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo fi kí gbogbo àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo ẹbí náà. Ọlọ́run ò ní sọ yín di ọlọ́lá àná. Lẹ́yìn ìgbà mo kí àwọn tí ń dáwó sérí ètò yìí, mo wá kí olùdarí iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí náà ni àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run ò má ṣe jẹ́ ó máa dáa fún bàbá wa o. Àlọ́ àbọ̀ wọn, ìṣọ́ rẹ̀ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run jẹ́ ó máa bẹ pẹ̀lú wọn lọ́sàn-án lóru. Bẹ́ẹ̀ náà ni mo lọ sí Markaz tìlú Sakété. Mo kí Markaz ìlú Sakété tí ń ṣe ilé kéwú mi. Àwọn bàbá wa Shitu Thani, Ọlọ́run jẹ́ kálíkì á máa dáa fún wọn. Àwọn bàbá wa ti Markaz tòní, bàbá wa Abdulhamid Thani Alao tí ń jẹ́ mudir Markaz Sakété tòní yìí, Ọlọ́run ò má ṣe bá wa lọ́ra ẹ̀mí wọn, àtàwọn àti gbogbo àwọn àfáà tí ń darí Markaz. Ọlọ́run ò má ṣe jẹ́ àrí yín pẹ́, Ọlọ́run dákun jẹ́ àrí yín jìnà. Lẹ́yìn ìgbà mo kí gbogbo àwọn ẹni tí okú tọ́ sí, mo wá kí gbogbo àwọn àfáà tí ń gborí iléeṣẹ́ yìí, tí wọ́n ń ka tírà láti wá ṣe àwa mùsùlùmí láǹfààní. Gbogbo àwọn àfáà pátápátá látòkè délẹ̀, àlàáfíà ara wa Ọlọ́run ò ní gbà lára wa. Àlọ́ àbọ̀ wa lórí ìlọsíwájú Islam, Ọlọ́run ò ní dá wa lágara lórí ẹ̀. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Tó ètò tí wọ́n ní ká yànnàná rẹ̀ lónìí, tọ́píkì wáàsí wa òun náà ni iná Jahannam. Iná jahannama ni àwọn olótú ètò wọ́n ní a sọ̀rọ̀ lórí rẹ̀. Ṣé ẹ rí ìgbà tọ́lọ́run bá dá wa wáyé, ó nítorí nǹkan tọ́lọ́run ṣe dá wa wáyé. Ọlọ́run dá wa wáyé nítorí ká lè wá jọ́sìn. Ó pa wá láṣẹ rẹ̀ wípé wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Ìtorí tí mo ṣe dá ẹ̀yin èèyàn, mo dá yín nítorí ìjọsìn ni o, ẹ sì sìn mí títí fi wọnú sàárè. Àì gba rìtírẹ́tì nídìí ìjọsìn tọlọ́hun. Ọlọ́run wá gbé e kalẹ̀ bẹ́ẹ̀, ó wá ní o àṣẹ mo pa sílẹ̀ yìí, gbogbo ẹni tó bá sìn mí nínú yín, ó di dandan kémi Ọlọ́run kí n fi ilé ìdẹ̀ra kí n fi san nítọ̀hún lẹ́san. Kí ni ilé ìdẹ̀ra náà? Náà ni àlìjẹ́nnà. Bẹ́nìkan bá sin lọ́hun títí tó fi jáde láyé, Ọlọ́run ní mo garanti fún in tí màá fi wẹ́lkọ́mù rẹ̀ níjọ́ àlìkìyámọ̀, ibi màá ní kó dé sí náà ni ọgbà àdẹ̀ra tá ń pè ní àlìjẹ́nnà. Àmọ́ nígbà mo dá yín wáyé tí mo pàṣẹ pé ẹ sìn mí, gbogbo ẹni bá ṣorí kókó nàkí sẹ́mi Ọlọ́run, tí ò gbọ́ràn sí mi lẹ́nu, tí ò sin èmi Ọlọ́run gẹ́gẹ́ bí mo ti ṣe pa á láṣẹ, tí ò sin èmi Ọlọ́run gẹ́gẹ́ bí mo ti ṣe fẹ́, irú ẹni bẹ́ẹ̀ náà màá san òun náà lẹ́san. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ń ṣe dáadáa tó sin lọ́hun tí mo ṣàdéhùn pé màá san lẹ́san àlìjánà, ẹni tó kọ tèmi ńlẹ̀ tó lóun ò ṣe náà, ó di dandan kí n san lẹ́san.
Kí ni ẹ̀san tiẹ̀? Náà ni iná Jahannama. Bàbá wa rí bẹ́ẹ̀, kí là ń pè ní iná? Annáàrù. Àwọn alárúbáwá máa pe iná ní annáàrù, iná. Àmọ́ ń tá a fẹ́ wáyàn nàná rẹ̀ lónìí, gẹ́gẹ́ bí tí wọ́n kọ sórí afárán tẹ́ ń wò náà ni iná Jahannama tọ́lọ́hun fẹ́ fi san gbogbo ẹni tí kò gbọ́ tọ́lọ́hun, gbogbo ẹni tó kọ̀ tọ́lọ́hun sílẹ̀ ní kèfèrí, gbogbo ẹni tó kọ̀ tọ́lọ́hun ọba sílẹ̀ nínú àwa tá a jẹ́ mùsùlùmí náà, ẹni tó kọ̀ tọ́lọ́hun ọba sílẹ̀ nínú àwọn ẹni tí ò tẹ̀ ṣe nǹkan kan nínú ẹ̀sìn, wọ́n kọ̀ tọ́lọ́hun ni. Gbogbo wa pátá látòkè délẹ̀, tá a bá ti tàpá sọ́dọ̀ Ọlọ́hun, tá a bá ti tàpá sọ́rọ̀ Ọlọ́hun, ìyìn tọ́lọ́hun lòun fi san wá lẹ́san, kọ́lọ́hun kó mọ́ṣá ìlà ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ́ẹ̀, iná Jahannama ni. Nítorí náà, kí wọ́n la ń pè ní annar, iná? Àwọn àfáà sọ fún wa pé ní tá ń pè ní iná, òun náà ni darun azab, òun ni ilé ìyà, òun ni ilé tọ́lọ́hun já sí pé ìyà lọ́lọ́hun tọ́jú síbẹ̀. Àádáha Allahu li a'daihi, tọ́lọ́hun bá pèsè rẹ̀ kalẹ̀ fún gbogbo àwọn ẹni tó bá jẹ́ ọ̀tá Ọlọ́hun tí wọn ò ṣe tọ́lọ́hun, tọ́lọ́hun sì pàṣẹ pé ẹ ṣe tèmi, tí wọ́n kọ̀ tán láwọn ò ṣe. Iná tọ́lọ́hun tọ́jú kalẹ̀ fún wọn yìí. Wàhálù máa síyà, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ìyìn tọ́lọ́hun lóhun tọ́jú kalẹ̀ fún wọn gẹ́gẹ́ bí ilé tí wọ́n fẹ́ dé sí náà ni iná. Kọ́lọ́mọ́ṣà ìlà èmi pẹ̀lú yín bẹ́ẹ̀. Ìyìn tá ń pè ní iná nù, òun ni ilé ìyà tọ́lọ́hun tọ́jú kalẹ̀ fún gbogbo ẹni tó bá tàpá sí àṣẹ Ọlọ́hun. Asmauha, iná tàlìkìyámà tá ń dárúkọ rẹ̀ yìí, ó máa yàtọ̀ sí iná ayé. Iná ayé, bá bá dáná igi, á fi igi fi dá. Iná ayé, á dá níná gáàsì tá fi ń se oúnjẹ. Àwa náà la mọ̀rúkọ tá ń pe àwọn iná tiwa tá ń lò ń bí, tá ń lò láyé. Àmọ́ àsìmáwùhà, àwọn orúkọ tí iná àlìkìyámọ̀, orúkọ tọ́lọ́hun sọ, òun la fẹ́ kà fúnra wa yìí. Nínú àwọn orúkọ tọ́lọ́hun sọ iná àlìkìyámọ̀, iná hẹ́hẹ́hẹ́, iná tó já sí wípé bàbá ju nǹkan kan sínú ẹ̀, ha, bàbá dáná ayé, bàbá ju nǹkan sínú ẹ̀, àtúbọ̀tán nǹkan náà ò ní dáa. Kí ni ká sọ fún iná Jahannama? Asmauha, àwọn orúkọ náà wọ̀nyí ọ̀pọ̀ díẹ̀. Nínú àwọn orúkọ tọ́lọ́hun sọ iná yìí náà ni alhawiya. Wọ́n a máa pe ọ̀kan nínú àwọn iná náà ní alhawiya. Ṣe rí orúkọ tọ́lọ́hun pe iná yìí, hawiya yìí, ẹ̀ẹ̀kan ṣo péré lọ́lọ́hun dárúkọ hawiya ní Al-Qur'ani. Òun níbi tọ́lọ́hun ti sọ nínú Suratul Qari'ah yìí pé wa amma man khaffat mawazinuhu. Ṣe rí bó bá dijọ́ àlìkìyámà, ẹni tẹ́mi Ọlọ́hun tí, ẹni tí iṣẹ́ rẹ̀ tó bá lọ fúyẹ́, ẹni tí ìjọsìn rẹ̀, ibi tá a gbé òṣùwọ̀n ẹ̀sìn rẹ̀ sí, tá a bá ní ká wọ̀n, tó bá lọ fúyẹ́, fa ummuhu hawiya, irú ẹni bẹ́ẹ̀ inú hawiya ní lọ. Ibi Ọlọ́run ti dárúkọ náà nù, hawiya, ọ̀kan nú àwọn náà ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn àfáwọn sọ fún wa pé kí ló fà tọ́lọ́run fi pé iná yìí ní hawiya? Wọ́n ní nítorí pé ní tó bá ṣubú sínú ẹ̀, Kó tó kàn sàlẹ̀ iná náà, ha, yóò lo 1,000 ọdún ó tún lé kí ó tó dé sàlẹ̀, kó tó kan ìsàlẹ̀ iná náà. Bàbá ti ju nǹkan sínú iná náà lókè báyìí, kí nǹkan náà tó kàn sàlẹ̀, yóò lo ẹgbẹẹgbẹ̀rún ọdún náà kó tó kan ìsàlẹ̀ iná yìí. Ó dé ní nínú àwọn orúkọ náà. Nínú àwọn orúkọ náà yìí, alázọ̀, wọ́n tún máa pe iná náà ní làzọ́. Làzọ́ yìí, ẹ̀ẹ̀kan ṣo pé lọ́lọ́run dárúkọ tiẹ̀ náà ní Al-Qur'ani. Ọlọ́run sọ yìí pé kálá innaha làzọ́. Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run ní iná làzọ́ nazatan lè ṣáwà, iná tí máa ń yẹ, iná tí máa ń bó ara èèyàn gẹ́gẹ́ bí àwa ṣe là ń bó àwọ̀ kò lára. Iná làzọ́ yìí, iṣẹ́ tóun fẹ́ ṣe lára ẹni tí wọ́n bá jù sínú ẹ̀, yóò bo ara rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń pa awọ, gẹ́gẹ́ bí a ṣe máa ń pa awọ lára ẹran. Wọ́n wá sọ iná yìí ní orúkọ yìí, wọ́n sọ iná làzọ́ ní làzọ́ li'annaha ashaddu niran, nítorí pé òun ló le jù nínú iná náà. Nínú orúkọ tí àwọn iná alkiyama yìí ń jẹ́, ẹlẹ́kẹta ń bẹ náà ni alihutoma. Alihutoma, iná kan jẹ́ hutoma. Iná hutoma yìí, ẹ̀ẹ̀mejì pé lọ́lọ́run dárúkọ rẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run dárúkọ rẹ̀ nínú Suratul Humaza. Ọlọ́run sọ yìí pé kalla la yumbadhanna fil hutoma. Ẹni bá ṣe èmi Ọlọ́run, màá jù ú sínú náà hutoma. Ẹ gbọ́ bọ́lọ́run ṣe pé màá ju ẹni tó bá ṣe èmi Ọlọ́run, tí ò bá gbọ́ràn sí èmi Ọlọ́run lẹ́nu, màá ju ẹni tọ̀hún sínú náà hutoma. Wa ma adraka mal hutoma. Ọlọ́run fúnra ẹ̀ tí wọ́n ń béèrè lọ́dọ̀ ànábì pé ǹjẹ́ o mọ ìtumọ̀ al-hutoma tí mo wí? Ǹjẹ́ o mọ ìtumọ̀ al-hutoma? Tọ́wọ́ bá mọ̀, èmi Ọlọ́run máa júwe rẹ̀ fún ẹ. Narullahil muqada. Ìyìn tá ń pè ní hutoma yìí, òun náà ni iná Ọlọ́run ọba tá a ti dá a sílẹ̀. Ọlọ́run lòun ti dá a. Iná yìí ti ń jó títí ń retẹ́ ń fẹ́ kó sínú ẹ̀. Ọlọ́run mọ́sà sọ èmi pẹ̀lú yín bẹ́ẹ̀. Wọ́n wá sọ iná yìí ní hùtọ́mà. Kí ní jẹ́ hùtọ́mà? Iná tí máa ń jó nǹkan tán yányán, iná tí máa ń rún nǹkan. Wọ́n sọ iná yìí ní hùtọ́mà lè kásírí ṣe yìí, nítorí pé gbogbo ohun tá a bá jù sínú ẹ̀ lódìdí yóò rún kútù nǹkan náà, yóò lọ nǹkan náà ju àgbàdo tá a jù sínú èrè lọ́ka lọ. Yóò lọ nǹkan náà, yóò lọ lúbúlúbú. Iná nìyẹn o. Bí wọ́n bá fi lè ju ẹnìkan sínú náà nì níjọ́ àlìkìyámọ̀, tí wọ́n bá ṣèṣirò ẹnìkan tó bá já sí pé iná kò tọ́mọ̀ lọ́tọ́ sí i, tí wọ́n bá fi lè ju ẹni tọ̀hún sínú ẹ̀, ìyà tẹ́ni tọ̀hún fẹ́ jẹ ní pé wọ́n ní iná yìí yóò rún kùtù ẹni tọ̀hún gẹ́gẹ́ báwa náà ṣe máa ń ju nǹkan sẹ́nu tá a máa ń jẹ tí máa ń kúnná ká tó gbé mi. Ọlọ́run másà ìlà èmi àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá sí yìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé yìí, Ọlọ́run máṣà ìlà èmi pẹ̀lú yín nínú iná yìí. Nínú orúkọ tí wọ́n tún ń pe iná yìí, wọ́n a máa pè é ní alijahim, iná jahim. Iná jahim yìí, bàbá wòye ìgbà tọ́lọ́run fi dárúkọ rẹ̀ nínú Al-Qur'ani, ìgbà 23 lọ́lọ́run dárúkọ jahim. Nínú rẹ̀ rèé, Ọlọ́run ní fa amma man tọ́gà, ẹnikẹ́ni nínú èyí èèyàn tó bá kọjá ààyè, tó kọjá ìsọ̀ ìyá rẹ̀, tí ò dúró níbi tèmi Ọlọ́run bá pa á láṣẹ pé dúró ń bí àlàmì rèé bátayọ rẹ̀, tọ́gbọ́ bẹ́ẹ̀ tán lẹ́nu àwọn aláfàá, tọ́gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu àwọn ànábì Ọlọ́run, tọ́gbọ́ bẹ́ẹ̀ nínú àwọn tírà tí Ọlọ́run ọba fi wá jíṣẹ́, pàtàkì jùlọ Alukùránì tí ń jẹ́ ìwé òfin àwa mùsùlùmí, tó já sí pé òun ni ákìrìlì kutub, òun ni ìgbẹ̀yìn tírà tọ́lọ́run fi ránṣẹ́ sáyé. Táàrí gbọ́ bẹ́ẹ̀ ipe Ọlọ́run pàṣẹ ipe ká sin òun, Tá a rí gbọ́ bẹ́ẹ̀ ipe Ọlọ́run ní ká má tàpá sóhun, tá a rí gbọ́ bẹ́ẹ̀ nínú tírà náà pé Ọlọ́run ní àlà mi rèé, ẹ má kọjá rẹ̀. Tá a bá tún á lọ rẹ́ nìkan, fa amma man tọ́gà, tá a bá lọ rẹ́ nìkan nù yín tó bá lọ kọjá ayé, wa athara al-hayata dunya, tó lọ gbọ́lá fún ayé lórí alìkìyàmọ̀, tó jẹ́ kí yòròyòrò ayé kó jọba lẹ́mìí ẹ̀ lórí alìkìyàmọ̀. Ẹni bá kọjá ayé rẹ̀ tí ò sí èmi Ọlọ́run, tó já sí pé màá dagbá màá dàwo, ìyẹn ló mú mú nígbà àyà rẹ̀ láyé jọ̀rọ̀ alìkìyàmọ̀ lọ. Ọlọ́run ní fa innal jahima hiyal ma'awa, iná jẹ̀hímù ibẹ̀ lẹ́ni tọ̀hún yóò, ibẹ̀ ni ó máa jẹ́ bùgbé ẹni tọ̀hún. Iná jẹ̀hím ibẹ̀ lẹ́ni tọ̀hún ó dé sí. Àwọn àfáà wa ń sọ fún wa yìí pé kí ló fà tọ́lọ́hun fi sọ iná yìí ní jẹ̀hím? Ọlọ́hun sọ iná jẹ̀hímù ní jẹ̀hím li shiddati hararatiha, nítorí àpọ̀jù gbígbóná rẹ̀. Iná jẹ̀hím, iná tó gbóná janjan ni, iná tó jẹ́ yí pé bá a bá dáná ayé táwa fi ń ṣe ń jẹ, à ń jókòó ń di rẹ̀, táà fi mọ ro tá a gbé sórí ẹ̀, tá a gbé sórí ẹ̀, táà fi mọ rò ó. Iná jẹ̀hímù ò bí ẹnìkan dáa kó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹni bá sì kọjá ayé, tọ́rọ̀ àlìkìyámọ̀ ò mú mú nígbà àyà rẹ̀ ju ayé lọ, tọ́já sí pé ọ̀rọ̀ ayé tiẹ̀ ló mú mú nígbà àyà rẹ̀ ju àlìkìyámọ̀ lọ. Ọlọ́run ní fa innal jahima hiyal ma'awa, ibi tẹ́ni tọ̀hún ó dé sí sábà yìí pé kò sí lọ́hùn, ayé nìkan tó ní ń sáré lẹ́yìn rẹ̀, kò jẹ́ kálíkìyámọ̀ kó mú mú nígbà àyà rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ yóò dé sínú náà jẹ̀hím. Ọlọ́run má ṣẹ̀ṣọ́ èmi àti yín bẹ́ẹ̀. Nínú àwọn orúkọ iná yìí, wọ́n á tún máa pe iná náà ní jahannam. Jahannam, iná kan ń bẹ tá ń pè ní jahannama. Iná yìí, bàbá wo iye ìgbà tọ́lọ́run fi pariwo rẹ̀ fún wa ní Alukurani tí fi ń kì wá ń lọ ìpè, ẹ̀yin èèyàn ẹ ṣọ́ra yín, ẹ̀yin èèyàn, àṣẹ tí mo pa sáyé ẹ tẹ̀lé rẹ̀, ẹ̀sìn ni mo torí rẹ̀ dá yín wáyé, ẹ̀sìn náà mo sì lukoro rẹ̀ fún yín nínú Alukurani. Bọ́lọ́hun bá fẹ́ wá sọ àtúbọ̀tán ẹni tí ò bá sin lọ́hun, bọ́lọ́hun bá fẹ́ padà parí rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ààyè, Jahannama lọ́lọ́hun máa ń sábà fi parí rẹ̀ pé o ẹni tọ̀hún o, inú náà Jahannama ni ó dé sí. Bàbá wo iye ìgbà tọ́lọ́hun fi dárúkọ Jahannama yìí, ó lé lórí ìgbà 70, ó lé lérí 70 ìgbà tọ́lọ́hun fi dárúkọ rẹ̀. Ọlọ́run sọ fún wa pé inna jahannama kanat mirsada. Ọlọ́run ní inna jahannama kanat mirsada. Ṣe rí iná jahannama? Iná jahannama ó ti lúgọ litọ́gínà màábá fún gbogbo àwọn tó kọjá ààyè tí wọn ò dúró lórí àlá tọlọ́hun. Litọ́gínà màábà, iná jahannama ti lúgọ di àwọn ẹni tó kọjá ààyè wọn tí wọn ò dúró lórí àlá tọlọ́hun. Iná jahannama yìí, wọ́n ní wọ́n sọ ní jahannama lè bọ́n di kọ̀ àríhà, nítorí pé ìsàlẹ̀ rẹ̀ jìn dáadáa. Bó ṣe lè wù kí kànga ilé rẹ̀ ó jìn tó, iná jahannama kì í ṣẹgbẹ́ rẹ̀ nígbà àìmọye ìgbà. Èèyàn náà ni wọ́n ó sì kó sínú ẹ̀. Iná jahannama yìí, bàbá díjọ́ alìkìyámọ̀, wọn lọ́lọ́run ó máa béèrè lọ́dọ̀ rẹ̀ nígbà tó bá kó àwọn tó fẹ́ kó sínú ẹ̀ tán, yóò máa béèrè lọ́dọ̀ rẹ̀ pé halimutalati, ìrẹ́ jahannama ǹjẹ́ o ti kún? Adúrú àwọn tí mo rọ́ sínú rẹ̀ nínú àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ò gba tèmi Ọlọ́run, àwọn tí ò gbọ́ tèmi nígbà tí wọ́n ń bẹ láyé tí mo dà sínú rẹ̀, ǹjẹ́ o ti kún? Iná jahannama yóò máa dá Ọlọ́run lé, yóò máa dá Ọlọ́run, yóò máa fọ́lọ́run lé sí i pé halimi mazid, Ọlọ́run ṣé mo tún lè rí fi kún? Ìyẹn ti pé gbogbo ohun tó lè kí wọ́n kó sínú ẹ̀ kò ní kúnnú jahannama. Iná jahannama ó fẹ̀ dáadáa, Ìsàlẹ̀ rẹ̀ ó jìn dáadáa. Nínú àwọn orúkọ tí wọ́n ń pe iná yìí, wọ́n tún máa pè kan ní sakor, iná sakor. Iná sakọ́rà yìí, iṣẹ́ tóun fẹ́ ṣe, Ọlọ́run sọ fún wa pé iná sakọ́rà látòbùkí wà látàzár, bí wọ́n bá ti ju nǹkan sínú ẹ̀, òun kò ní ṣe nǹkan kan kù nínú nǹkan tí wọ́n bá jù sínú ẹ̀, yóò parí, yóò pa ara ẹ̀ ni. Wà látàzár, kò sì ní fi nǹkan náà lẹ̀, kò ní ṣe ẹkù, kò sì ní fi ilẹ̀, yẹn ni pé yóò pa ara ẹ̀. Èèyàn náà tí wọ́n bá jù sínú ẹ̀ ní yóò pa ara ẹ̀. Àwọn tó sì fẹ́ wọnú iná yìí, bí wọ́n bá kó wọn dé ìdí iná náà ń jọ́ àlìkìyámọ̀, àwọn màláíkà tí ń ṣọ́ iná yìí, wọ́n máa béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ wá wọnú wọn, tí wọ́n fẹ́ wọnú iná yìí, wọ́n máa béèrè lọ́dọ̀ wọn pé má sàlákàkún fi sákọ̀rọ̀, ẹ̀yin ń tiyín ládùúrú báwọn àfáà ṣe pariwo tó láyé, ládùúrú bí Alukurani ṣe lukoro tó láyé, ládùúrú bí wọ́n ṣe pariwo súnà ànábì, àdísì ànábì tó láyé, ẹ̀yin ń tiyín tí ó yẹ kọ́rọ̀ yín kó tó padà parí sí iná sàkọ́rà, kí ló fẹ́ mú yín wọná sàkọ́rà lónìí? Àwọn tó fẹ́ wọ̀ fúnra ara wọn náà ni wọ́n máa dáhùn yìí pé lamunaku minal musallin. Ha! In tó fẹ́ mú àwọn náà sàkọ́rà lẹ́nìí ni pé àsínú àwọn tí ń kírun, àì kírun lọ́fà. Fúnra ara wọn náà ni wọ́n máa dájú ara wọn kí wọ́n tó wọlé, kí wọ́n tó wọnú náà sàkọ́rà yìí. Nígbà táwọn màlẹ́kà bá ń béèrè lọ́dọ̀ wọn pé kí ló fẹ́ mú yín wọnú sàkọ́rà yìí, tẹ́ẹ̀fì wọnú náà míì tó fi já sí pé ibi lẹ wá, wọ́n ní lamunaku minal musallin, àsí nínú àwọn tí ń kírun, wà lamunaku nut'imul miskin, àìsí ṣàánú àwọn èèyàn pẹ̀lú oúnjẹ tó wà lọ́dọ̀ wa, wa kunna nakhudu ma'al khaidin, a máa sọ̀sọ́kísọ sí Ìsìláàmù lára ni, à ń fẹnu gún Ìsìláàmù lára ni, à ń fẹnu ba Ìsìláàmù jẹ́ kiri ni. Wa kunna nukadhibu biyawmiddin, ìjọ alikiyama yìí à ń pè nírọ́, hátà àtànà lìyẹ̀kí títí tí kú fi dé wá bá wa. In tó fà á tí ọ̀rọ̀ wa fi já sí iná sàkọ́rà lé nínú. Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ jẹ́ á dátọ́ mi, bàbá ti padà dé, a máa gbádùn ara wa. Subhanallah wa bihamdihi, subhanallah il azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọ̀rọ̀ tí à ń bá bọ̀ náà ni ọ̀rọ̀ nípa àwọn orúkọ náà alikiyama, àwọn iná tí ń bẹ lálìkiyama, àwọn orúkọ wo ni ń pè. A sì ń sọ fúnra wa pé iná yìí, ọ̀kan bẹ́ẹ̀ tán ń pè ní iná sàkọ́rà. Àwọn tó fẹ́ wọ̀ náà làwọn tí kìí kírun, náà làwọn tí kìí ṣe sàárà, wọn yìí fi owó ọwọ́ wọn àbóúnjẹ ọwọ́ wọn, wọn yìí fi ṣàánú àwọn mẹ̀kúnnù. Wọn á tún máa fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, wọn á tún padà máa fi ọjọ́ àlùkìyámọ̀ wọn máa pè é nírọ́. Àwọn àfáà wọn sọ fún wa pé wọ́n sọ iná sàkọ́rà ní sàkọ́rà nítorí pé kí ni, kìí fi nǹkan kan lẹ̀, kìí sì ṣe nǹkan kan kù. Nínú àwọn orúkọ tí iná yìí ń jẹ́ náà ni àsàyìr. Iná sàkọ́rà tá a wí yìí, bàbá wo yẹ ìgbà tọ́lọ́run fi pariwo rẹ̀ ní Alukùránì, ẹ̀ẹ̀mẹ́rin péré náà ni lọ́lọ́run fi dárúkọ sàkọ́r, sàkọ́r, sàkọ́r. Lẹ́yìn wágbà náà, ó wá kan iná sàyìr. Nínú àwọn iná tí ń bẹ lálùkìyámà tọ́lọ́run pèsè kalẹ̀ fún gbogbo àwọn agbọ́mọ́gbà náà ni iná sàyìr. Ó níye ìgbà tọ́lọ́run fi pariwo tiẹ̀ náà nú Alukur'an. Iná yìí wọ́n ń pè òun náà ní sàyìr Nítorí jíjò belebele rẹ̀, òun jó láwù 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 ní gẹ́gẹ́ bí n tẹ́ ń rí nípàkọ́ mi yìí, gẹ́gẹ́ bí n tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí lẹ́yìn mi yìí, bí iná sàáyìnrì bóun ti fẹ́ máa jó láwùláwù òun lẹ́ ń wò ní. Wọ́n wá sọ iná sàáyìnrì ní sàáyìnrì lè ṣti'ali wà ìkọ́dí wàrtífáì láhábínárìhà, nítorí jíjò rẹ̀ àti gbígbaná rẹ̀ àti làwùlàwù rẹ̀ tí ń lọ òkè ló ti jẹ́ kí ẹ máa pe iná sàáyìnrì ní sàáyìnrì. Kọlọ́mọṣẹ́ ìlà èmi pẹ̀lú yín bẹ́ẹ̀. Nínú àwọn orúkọ náà tí ń bẹ lálùkìyámà òun la dárúkọ ni. Nísìn àbùwàbùwà, àwọn ẹnu ọ̀nà tí wọ́n téèyàn tí àwọn tó fẹ́ wọ̀ tí wọ́n gbà fi wọnú náà, àwọn ẹnu ọ̀nà alẹ́ náà jáànámà, àwọn ẹnu ọ̀nà rẹ̀. Àwọn afẹ́fẹ́ sọ fún wa pé ní kété tí àwọn kèfèrí agbọ́mọ́gbà, ní kété tí àwọn tí wọ́n gbọ́ òfin Ọlọ́run tí wọ́n ò tẹ̀lé, tí wọ́n bá fi lè dé ẹnu ọ̀nà yìí, tastakbiluhum annaru mufattaha, iná fúnra rẹ̀ náà ni ó máa ṣe wẹ́lkọ́mù wọn. Àwọn iná yìí ni ó máa kí wọn pé ẹ máa wọlé, ẹ máa rọra. Mufattahatan abwabuha, ọ̀nà òní náà ìfẹ́ gbà tó fẹ́ fi wẹ́lkọ́mù, tó fẹ́ fi mọ kí àwọn tó fẹ́ wọ̀ ìpẹ́ ẹ máa wọlé, ẹ máa rọra. Ẹ̀yin agbọ́mọ́gbà, ẹ̀yin tọ́lọ́hun dá nítorí ìjọsìn, tẹ́ wá fi ìjọsìn náà lẹ̀, tẹ́ wá padà parí ọ̀rọ̀ yín sẹ́nu ọ̀nà yìí, marhaba, ẹ máa wọlé, ẹ máa rọra. Mufattahatan abwabuha, lẹ́ni tí ilẹ̀kùn náà wọ́n ti ṣí gbogbo rẹ̀ lẹ̀. Àwọn tó fẹ́ wọ̀ ò ní débẹ̀ kọjá sí pé àwọn ni ó tìtẹ̀ máa mú kíní ni ó tìtẹ̀ máa yí rárá. Ilẹ̀kùn ti wà, ó ti wà ní ṣíṣí, ntí ń kí wọn pé ẹ máa wọlé, ẹ máa wọlé. Litakuna lahum uqubata asra ma yumkinu alayhim. Kí ló fà á tílẹ̀kùn wọn yìí fẹ́ fi wà ní ṣíṣí? Nítorí kí ìyà yìí kó lè tètè rọrùn láti tètè gbá wọn mú. Wọ́n ń gbéṣẹ̀ wọlé ta ìwọlé lẹ́ẹ̀kan náà ni ìyà yóò ti bò wọ́n. Wàyíza dáhàlúhà, táwọn agbọ́mọ́gbà, àwọn agbófin Ọlọ́run mọ́ tẹ̀lé, àwọn tí ń dá síọ̀ sọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n bá fi lè wọnú ilé yìí, ó gélè kọ́ tí àléhìm, ìgbà náà ni wọ́n tilẹ̀kùn mọ́ wọn. Bí wọ́n bá ti lè tilẹ̀kùn mọ́ wọn bẹ́ẹ̀, ó di gbére nù. Bóyá ọ̀rọ̀ tí mo wí yìí, kílẹ̀ rí rẹ̀ nú Al-Qur'an. A'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run sọ yìí pé hatta iza ja'uha. Ọlọ́run sáà ń ròyìn wípé àwọn ọmọ náà Jahannama, nígbà tá a bá kó wọn tìkẹ́tìkẹ́, tá a kó wọn dé ẹnu ọ̀nà yìí, tí wọ́n bá fi lè dẹ́nu ọ̀nà náà, futihati abwabuha, ilẹ̀kùn náà á ṣí fún wọn. Wa qala lahum hazanatuha, àwọn màláíkà tí ń ṣọ́ ẹnu ọ̀nà yìí, wọ́n máa wá sọ bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan. Àsìkò ti lọ. Àwọn ẹnu ọ̀nà wọ̀nyí méje ni. Àwọn ẹnu ọ̀nà tó wọnú ilé iná méje ni. Mo sọ lẹ́ẹ̀kan nígbà tí mò ń ka àwọn orúkọ tí iná ń jẹ́. Mo ka ta lákọ̀ọ́kọ́ yí pé alẹ́háwíyà, iná kan wà tí ń jẹ́ háwíyà, ẹnu ọ̀nà rẹ̀ náà ẹnu ọ̀nà háwíyà ni. Iná ẹlẹ́ẹ̀kejì náà ni làzọ́, báàbù rẹ̀ ẹnu ọ̀nà tí wọ́n gbà fi wọ̀ ọ́, báàbù làzọ́ náà ni, ẹnu ọ̀nà làzọ́ ni. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní iná kẹta náà ni kò tọ́mọ̀, iná tí ń jó nǹkan tán gúdúgúdú, tí ń jó nǹkan tán yányán, tí ń rún kùtù nǹkan, ẹnu ọ̀nà tiẹ̀ náà kò tọ́mọ̀ ni, báàbù kò tọ́mọ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹrin náà ni jehim, iná ẹlẹ́ẹ̀kẹrin náà ni jehim, ọ̀nà tá a gbà wọbẹ̀ náà iná ẹnu ọ̀nà jehimu ni.
Àwọn tí ó wọ̀ Ọlọ́run, àtèmi àtẹ̀yin, àtèmi àtẹ̀yin, àtèmi àtẹ̀yin, àtẹ̀bí àtará, àtàwọn ọ̀gá wa láwọn tí ń bẹ láyé, àtàwọn tó ti lọ àlìkìyámà, àtàwọn òbí wa láwọn tí ń bẹ láyé, àtàwọn tó ti lọ àlìkìyámà, àtàrọmọdọ́mọ wa, Ọlọ́run má jẹ́ á mọ̀ náà Ọlọ́run lálìkìyámà. Ẹnu ọ̀nà tí àwọn tó fẹ́ wọnú jẹ̀hím fẹ́ gbà wọ ọbẹ̀ náà ń pè ní bábùlì jẹ̀hím. Bẹ́ẹ̀ náà ni jáànámà, ẹnu ọ̀nà tiẹ̀ náà ẹnu ọ̀nà jáànámà ni. Iná sàkọ́rà, èyí tí wọ́n fẹ́ gbé, tí wọ́n fẹ́ gbà fi wọ tiẹ̀ náà, ẹnu ọ̀nà sàkọ́rà ni. Sàáyìr, ẹnu ọ̀nà tiẹ̀ náà ni ẹnu ọ̀nà sàáyìr. Lẹ́yìn wá gbà náà, ìyìn tí a tún fẹ́ wá béèrè nísìnyí pé kí ni oúnjẹ àwọn tó bá wọ ọbẹ̀, àwọn tó bá wọnú iná jáànámà, kí ló ń jẹ wọn? Àwọn ẹlẹ́wọ̀n ayé, àwọn náà sá ń jẹun. Gbogbo àwọn tó tàpá sí òfin ìjọba ayé, tí ìjọba ayé bá mú wọn sẹ́wọ̀n, wọ́n sá ń jẹun ń bẹ̀, ó lè kéré ó lè pọ̀, wọ́n lè má rí n tó tẹ́ wọn lọ́rùn, àmọ́ wọ́n sá ń jẹun ń bẹ̀. Iná jáànámà tá a wí ẹ̀wọ̀n ni fún gbogbo àwọn tí wọ́n tàpá sọ́rọ̀ Ọlọ́run. Kí wá ló ń jẹ àwọn tó bá wọnú iná yìí? Àwọn àfáà wọ́n fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé tọ̀hámùhùn, oúnjẹ tí àwọn ọmọ náà fẹ́ máa jẹ, àdọ̀ríyà náà ni oúnjẹ kan tá ń pè ní dọ̀rí, ẹ̀gún ni. Àwọn àfáà fi ń yé wa pé tá ń pè ní dọ̀rí yìí ẹ̀gún ni, oúnjẹ ẹ̀gún. Gẹ́gẹ́ bí tọ́lọ́hun wí fún anú Suratul Ghashiya, Ọlọ́hun ní laysa lakum ta'amun illa min dari. Ẹni tó bá, àwọn tó bá ti lè wọnú náà Jahannama, wọn ò ní oúnjẹ kankan tí wọ́n fẹ́ máa jẹ ń bẹ̀ ju dọ̀rí yìí lọ. Wà dọ̀rí náà mina shawk. Tẹ́rí ń tá ń pè ní dọ̀rí, wọn ní ìran kan ni nínú àwọn ìran oúnjẹ ẹlẹ́gùn. Àgbọ̀n gbọ́, wọn lóúnjẹ kan wà, oúnjẹ ẹ̀gún ni, a sì fẹ́ jẹ sọ́nà ọ̀fun. Ọlọ́run máṣẹ́ ìlà wà ń bẹ̀. Wa huwa min aswa'i ta'ami wa absha'ihi. Nínú oúnjẹ tó burú jáì, tí ò ṣe é jẹ lẹ́nu, tí ò ṣe é tì lọ́nà fún, tí ò rọrùn láti sọ kalẹ̀ sínú sísàlẹ̀ ẹnu náà ni oúnjẹ tá ń pè ní dọ̀rí yìí. Òun sì ni àwọn tó bá wọnú náà ni wọ́n fẹ́ jẹ. Àwọn ọmọ náà tí wọ́n fẹ́ jẹ oúnjẹ yìí, bí wọ́n bá gbé oúnjẹ yìí dọ́dọ̀ wọn, la tantafi'u biha ajsaduhum, bí wọ́n bá ń jẹ oúnjẹ náà, tìkàtẹ̀gbin ni wọ́n máa jẹ, débi ó máa pa wọ́n, wọn ò sì gbẹ́dọ̀ má jẹun. Oúnjẹ tí wọ́n máa jẹ náà la pè ní dọ̀rí yìí. Oúnjẹ yìí ò sì fẹ́ ṣàǹfààní kan lára wọn. Nítorí Al-Qur'ani sọ fún wa pé la yusminu wa la yughni min ju'in. Oúnjẹ yìí kò ní rọ̀ wọ́n lọ́rọ̀ yìí pé kébi má pa wọ́n, kò ní yó wọn fébi, kò sì ní jẹ́ kí wọ́n sanra. Oúnjẹ táwa ń jẹ láyé, àǹfààní méjì lóúnjẹ tá ń jẹ sínú láyé ní í ṣe wá. Bẹ́yàn bá ń jẹun, inú rẹ̀ yóò máa yó. Ẹni bá sì rí ara ẹni tí ń jẹun dáadáa, ẹ rí i pé ara rẹ̀ yóò wà dáadáa. Àmọ́ oúnjẹ àwọn ọmọ inú náà Jahannama, oúnjẹ náà kò ní yó wọn, kò sì ní jẹ́ kí wọ́n sanra. Wala yajiduna lahu lazzatan. Oúnjẹ yìí bí wọ́n bá ń jẹ, wọn ò ní rádùn ń bẹ̀. Wala mustasaga. Bẹ́ẹ̀ ni oúnjẹ náà kò ní lọ tìrìntìrìn lọ́nà ọ̀fun wọn. Wọn ò ní rádùn lérí ahọ́n, kò sì ní lọ dáadáa lọ́nà ọ̀fun. Ẹ wo ìyà, wọn ò sì gbẹdọ̀ má jẹ. Ṣé rí jíjẹ oúnjẹ yìí, innama huwa ziyadatu fil azab. Jíjẹ tọ́lọ́hun ní kí ẹ máa jẹ, ìntọ́lọ́hun mí ní pẹ̀lú jíjẹ rẹ̀ náà ní pé ìyà lọ́lọ́hun lóhun mí ní pẹ̀lú oúnjẹ náà. Wọ́n sì ti ń bẹ nú iná, iná ń jó wọn lára. Àtún á gbé oúnjẹ ẹlẹ́gùn fún wọn pé kí ẹ máa jẹ. Wà mọ̀dégúhù, ṣé ẹ wá rí rírun oúnjẹ náà lẹ́nu, kéèyàn gbé sẹ́nu kó máa jẹ́ ṣùà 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 ṣùà. Innama huwa shaqa'un fawqa shaqa. Jíjẹ oúnjẹ náà lẹ́nu, Orí ibú ni tó tún pàṣẹ fún orí ibú. Bọ́njẹ náà ò ṣe dùn lẹ́nu tó, tí ò rọrùn láti lọ lọ́nà fún jíjẹ rẹ̀ lórí ayé, jíjẹ rẹ̀ nísàlẹ̀ ẹ̀hín kó tó di pé àfihàn sọ́nà fún. Àwọn àfáà ń sọ fún wa pé ṣàkọ́ wọn fáwọ́kọ́ ṣàkọ́, orí ibú ni tó tún padà pàṣẹ fún orí ibú, wọn ò sì gbọdọ̀ má jẹ. Wàyíṣà tàmánà ó, bí wọn bá bẹ̀rẹ̀ sí ìrìn kàgbà oúnjẹ yìí mi kò ṣeé jẹ, Ọlọ́run bá wa pààrọ̀ oúnjẹ yìí, bá wa pààrọ̀ oúnjẹ yìí. Tí wọn bá ń fẹ́ pé káwọn yẹ kó ń di oúnjẹ nì, káwọn wá oúnjẹ míì jẹ, Ọlọ́run ó tún wá padà gbóúnjẹ míì wá tó tún burú jáì ju dọ̀ríyìn lọ tí wọ́n ń pariwo rẹ̀. Òun ni odidi igi kan, innaka shajaratun kamila, òun lódidi igi kan tá ń pè ní shajaratun zakum, òun là ń pè ní igi zakum, igi ọ̀rọ̀, shajaratun zakum. Ọlọ́run ní igi yìí ni àwọn ọmọ iná wọ́n tún padà máa jẹ lóúnjẹ kejì. Nígbà tí wọ́n bá ń pariwo pé tàkọ́kọ́ ò dáa, èyí tá tó fi rọ́pò ẹ̀ fún wọn yóò tún burú ju tàkọ́kọ́ lọ. Ṣé ẹ rí igi yìí tá ń pè ní zakum tí wọ́n fẹ́ jẹ yìí, ìròyìn rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ròyìn ẹ̀ fún wa ní Suratu Safat, ó ní innaha takhruju fi aslil jahim, ó ní igi yìí láti inú náà jahim ló ti hù wá, láti inú náà jahim ló ti hù jáde. Ń jẹ́ sí pé oúnjẹ tó kó láti inú iná táwọn ọmọ náà fẹ́ máa jẹ náà ni oúnjẹ tá ń pè ní shajaratun zakum, oúnjẹ zakum, igi zakum. Fa innahum la'akiluna minha, wọn ò bí wọn dáa kí wọ́n má jẹ. Gbogbo ẹni bá ti wọnú náà yìí, wọn ò bí dáa pé kó má jẹ igi burúkú yìí. Famaliuna minha albutun, wọn ò máa jẹ sínú náà túláàsì. Bí wọ́n bá sì ń jẹ síbẹ̀, yagussu hulqumahum, bí wọ́n bá ń jẹ igi náà fúnra ẹ̀ yóò máa gún wọn lọ́nà fún. Wayuqatta am'aahum, bọ́ bá sọ̀kalẹ̀ sí àgbàdo inú wọn, yóò sì máa mú àgbàdo wọn, yóò sì máa gé wẹ́lẹ́wẹ́lẹ́, wọn ò sì gbẹ́dọ̀ má jẹ. Nínú oúnjẹ tí àwọn ọmọ iná fẹ́ jẹ lálùkìyámà náà ni tom aligislin walgasak, náà ni òun ni ma yasilu min juludi ahli nar, òun ni nǹkan tó fẹ́ máa jáde ọyún àti àwọnúwẹ̀jẹ̀, bírú àwọn nǹkan tí máa ń jáde bó owó bá ta ni lára láyé, bá a bá tẹ̀ ẹ́ rí i pé ọyún ó kọ́kọ́ jáde ńbẹ̀, bó bá yá ẹ̀jẹ̀ ó jáde ńbẹ̀, bó bá tún ṣe díẹ̀ ẹ̀jẹ̀ pọ̀ mọ́ ọyún wọn ó tún máa jáde ńbẹ̀. Àwọn ọyún àti àwọnúwẹ̀jẹ̀ tó fẹ́ máa jáde lára àwọn ọmọ ọ̀nà, òun náà látún padà máa gbé fún wọn. Ṣé ẹ mọ̀ yìí pé bí iná bá jóyàn lára ara èèyàn, ọlọ́mọdé á rí wàhálà iná láyé. Gbogbo àwọn ẹni tó ní ásídẹ́ǹtì iná, bẹ́ẹ̀ bá lọ wò wọ́n níbi tí wọ́n wà, ẹ rí i pé ara náà yóò máa ṣe ṣìn ni, gbogbo ara yẹn yóò máa kán ṣìnṣìn. Gbogbo ohun tí ń jáde lára àwọn ọmọ ọ̀nà nínú iná, ní nǹkan burúkú wọ̀nyí, lómi burúkú wọ̀nyí, ní ọyún ni, lẹ́jẹ̀ ni, láwọnúwẹ̀jẹ̀ ni, ìyẹn náà látún padà máa gbé fáwọn ọmọ ọ̀nà pé òun ni ẹ máa gbà, ẹ máa bẹ́ẹ̀ bá ti jẹ igi ọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ti jẹ dọ̀ríyìn tán, ó yá ẹ máa mú eléyìí náà sórí ẹ̀. Àwọn apá kan àfáà tún sọ fún wa yìí pé aligislin, àwọn apá kan àwọn àfáà ń sọ fún wa yìí pé omi burúkú tí ń jáde lídìí àwọn ẹni tó ṣe bàjẹ́ láyé nínú àwọn obìnrin tí wọ́n fìdí bayé jẹ́, omi burúkú tá a bá tó bá jáde lára wọn ni òun láàkó lápapọ̀ láàmọ́ fún àwọn ọmọ náà mú lálùkìyámọ̀. Ọlọ́run má ṣàánú èmi pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ náà tún ni àwọn ẹnìkan jọ alìkìyámọ̀, wọ́n lọ́lọ́run ó tún mọ́ fún àwọn ní ẹ̀ṣẹ́ náà, ẹ̀ṣẹ́ náà. Bá a bá dáná igi, ẹ rí i pé kinní kan ó ṣẹ́kù ńgbà tí náà ní bá jó, ẹ̀ṣẹ́ náà ńgbà tó bá wà ní pupa ni Ọlọ́run ní àwọn ẹnìkan ń bẹ tó já sí pé báwọn bá dálé kìyàmá, bí wọ́n bá ti wọnú iná, ní ta fẹ́ mọ fáwọn jẹ́ ń bẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ náà yìí. Náà ni àwọn wo? Náà làwọn tó já sí pé wọ́n jẹ́wọ́ ọmọ òrukàn ní tábò sígbà tí wọ́n ń bẹ nílé ayé. Lẹ́yìn ìgbà tá a ti gbọ́ oúnjẹ táwọn ọmọ náà fẹ́ máa jẹ, èyí tó kàn báyìí náà ni min sifati nar. Ẹ dákun, ẹ já ròyìn iná díẹ̀ fúnra wa. Gbogbo èyí táwọn wí látẹ̀ẹ̀kan, orúkọ iná la kà fúnra wa o, àtọ́únjẹ táwọn ọmọ náà fẹ́ máa jẹ. Iná fúnra rẹ̀, kí ni ìròyìn rẹ̀? Alákọ̀ọ́kọ́, iná Jahannama, iná kan ni tó le jẹinjẹin tó sì gbóná kọjá ààyè. Iná kan ni tó yàtọ̀ sí iná ayé, ó gbóná lọ́nà àìmọye sí iná tayé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ní sọ gbólóhùn kan fún wa, ó ní iná kébò sí lọ bá Ọlọ́run jọ́ kan, ní pé iná wọn láti dá a lẹ̀ gẹ́gẹ́ bí n tá a wí fúnra wa. Nígbà tí iná dọ́dọ̀ Ọlọ́run, sọ fọ́lọ́run yìí pé Rabbi, ìrọ́bà mi ò, akala ba'di ba'da, ara ni mí, mi ò rí nǹkan jẹ, àwọn tó fẹ́ wọnú mi kí wọ́n tètè máa bọ̀, apá kan nínú ara mi ti ń jẹra wọn, apá kan nínú mi wọ́n ti ń kóra wọn jẹ. Ọlọ́run o, ǹjẹ́ ò ní yọ̀ǹda fún mi kí n mí? Ǹjẹ́ ò ní jẹ́ kí n mí? Lọ́lọ́run bá yọ̀ǹda fún iná pé kó mí, kó mí mímí méjì sáyé. Nígbà tí iná ó mí, ó mí kan sásìkò ọyẹ́. Ẹ rí i pé bó bá dásìkò ọyẹ́, à ń dá nǹkan mọ̀. Ọlọ́run tún wá pàṣẹ fún iná ìpọ́dà tó ń mí mímí kan kíyàn máa ṣe déédéé àsìkò ooru. Ẹ gbọ́, ń já sí pé ọyẹ́ àti àsìkò ooru ká fi máa mọ ọ̀wárìrì tí ń bẹ nínú náà Jahannama ni. Ẹlẹ́ẹ̀kejì nínú ròyìn tí ń bẹ fún iná Jahannama táwí, shiddatu ahwaliha, ìbẹ̀rùbojo tó wà lára iná náà pọ̀ jù. Ìbẹ̀rùbojo tí ń bẹ lára rẹ̀ ó ti pọ̀ jù. Iná yìí, níbi àpọ̀jù ìbẹ̀rùbojo tí ń bẹ lára rẹ̀, tunsil insana kullama tun'imuhu fi hadhihi al-hayati dunya, gbogbo ìgbádùn tọ́mọ ẹ̀dáyàn bá rí láyé, nígbádùn, níbi owó ni, lálàáfíà ni, ní gbogbo nǹkan ni, bẹ́ẹ̀ ní tọ̀hún bá padà lọ padà parí ọ̀rọ̀ rẹ̀ sínú iná, tí wọ́n bá ń béèrè lọ́dọ̀ rẹ̀ pé ìrẹ́ lágbájá ọmọ lágbájá, ǹjẹ́ o gbádùn rí láyé lẹ́yìn ìgbà, ǹjẹ́ o gbádùn rí láyé kó tó wọnú iná yìí? Yóò ní láà, òun ò tẹ̀ rí gbádùn fún ìṣẹ́jú kan rí. Yọ kọ̀ lẹ́ẹ̀kan náà ni sábà ìnira tí ń bẹnu náà Jahannama tí ń bá pàdé. Nínú ròyìn iná alkiyama, ikhtilafuha annari dunya, iná yìí, iná Jahannama táwọn yìí, ó yàtọ̀ sí iná ayé. Ọ̀nà ológbà tó fi yàtọ̀ sí iná ayé? Ànábì sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé iná Jahannama tá ń rányìn rẹ̀ yìí, ó kìdá àléhà, wọ́n dá iná náà fún 1,000 ọdún, hatta ihmarat, títí iná náà di pípa fòó. Wọ́n dáná títí fẹ́gbẹ̀rún ọdún títí iná náà di pupa. Thumma ukida alayha, wọ́n tún lẹ́yìn agbẹ̀rẹ̀ wọ́n tún tún dá fẹ́gbẹ̀rún ọdún míì, hatta ibuyaddat, títí iná náà di pupa, ó di funfun, ó di funfun pélélè, funfun náà funfun kan tó funfun tán pátápátá. Thumma ukida alayha alfa amin, lẹ́yìn wá gbà náà wọ́n tún tún un dá ní 1,000 ọdún kẹta, hatta iswaddat, títí iná náà di dúdú kirikiri. Fahiya sauda un muslima, iná Jahannama ó ti wá di dúdú kirikiri tó tún lókùnkùn nú.
Nǹkan dúdú iná Jahannama. Ẹgbẹ̀rún ọdún kẹta tọ́lọ́hun wá fi dá gbẹ̀hìn ọ̀dà, ó wá gbà bẹ́ẹ̀ tí ó fi dúdú kirikiri. Fahiya sauda on muslima, ọ wà ní dúdú kirikiri tó nókùnkùn nú lónìí. Ọlọ́run o, mọ́sẹ̀sánú ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ̀. Nínú àwọn ìròyìn tí ń bẹ lára iná Jahannama náà ni dàwámù àzábìhà, náà ni pé ìyà tí ń bẹnu náà Jahannama, ẹni tó bá ti lè kó sínú ẹ̀ kìí fi yílẹ̀, ìyà náà yóò máa bẹ pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà. Wa mulazamati gilẹ̀ ahliha, ẹni bá ti lè kó sínú ẹ̀, ìyà nìyọ́ lẹ̀ mọ́ lára ni. Ọlọ́run fúnra rẹ̀ tó dá ayé, tó dá ọ̀run, tó pa wá láti ẹ bá ṣe sin òun tán, tó sì sọ pé ẹni tó bá kọ tèmi ilẹ̀ o, iná Jahannama lẹ̀san rẹ̀. Àwọn ẹni Ọlọ́run mọ́ níbi wọn bá gbààwẹ̀ tán, tí wọ́n bá kírun, tí wọ́n ṣe gbogbo iṣẹ́ tọ́lọ́run pàṣẹ rẹ̀, wọ́n a máa sọ fọ́lọ́run pé Rabbana isrif anna azaba Jahannam inna azabaha kanat garama. Ọlọ́run o, isrif anna azaba Jahannam, yí ìyà iná Jahannama yí kó lórí wa, má jẹ́ kí ìyà Jahannama má jẹ́ ó jẹ́ tiwa. Àtàwa àtẹbí àtàrà wa àti gbogbo ibi anéyàndé láyé, àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá kírun tán, tí wọ́n bá sin Ọlọ́run tán, wọ́n a máa sọ fọ́lọ́run pé Ọlọ́run má jẹ́ àmọ́ náà Jahannama, inna azabaha kanat garama, nítorí pé ìyà Jahannama adúró ti ní mọ́ṣíṣẹ́ ni. Kanat garama, iná Jahannama ayé mọ̀láàzì máa ń là á, iná Jahannama ó dúró digbín pẹ̀lú ẹni tó bá ti kó sínú rẹ̀ ni. Nínú èyí tó jẹ́ ìròyìn tí wọ́n tó fi ròyìn iná alkiyama tá ń pè iná Jahannama yìí ní pé yaharusuha malaikatun gilazun shidad, àwọn màláíkà ní í ṣe gàdíẹ̀n, ní í ṣọ́ iná Jahannama, ni wọ́n wà lẹ́nu ọ̀nà náà ni wọ́n ń ṣọ́. Nínú nǹkan tí iná Jahannama tó fi yàtọ̀ sí iná ayé nù, èmi ò rí iná kan tí ní gàdíẹ̀n o ju iná Jahannama lọ. Àwọn màláíkà títí wá ń ṣọ́ iná yìí kìí ṣe àwọn màláíkà, kìí ṣe àwọn èèyàn, kìí ṣe àwọn màláíkà fẹ́rẹ́fẹ́. Ọlọ́run fúnra rẹ̀ ó tún ròyìn àwọn màláíkà yìí pé gilazun, àwọn màláíkà yìí èèyàn kan tó dájú kókókó ni wọ́n, ṣìdáàdùn, wọ́n le, wọ́n yí lẹ́dàá. Ọlọ́run gan fúnra ẹ̀ líle ló fi ròyìn wọn. La ya'suna Allaha ma amarahum, àṣẹ tọ́lọ́run pa wọ́n ní pé ẹ̀yin o, iná Jahannama ni ẹ bá mi ṣọ́, wọn ò sì lè yapa àṣẹ Ọlọ́run. Wa yaf'aluna ma yu'marun, in tọ́lọ́run bá ti pa wọ́n láṣẹ rẹ̀, òun náà ni wọ́n máa ń ṣe. Bọ́bá wa rí bẹ́ẹ̀, gbogbo àwa tí à ń gbọ́ ètò yìí àtàwa náà tá à ń wí ètò yìí, iná tí wọ́n ní wọ́n dá fẹ́gbẹ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún kìíní, wọ́n tún dá fẹ́gbẹ̀rún ọdún kejì, wọ́n tún dá fẹ́gbẹ̀rún ọdún kẹta, tí fi wá ń di dúdú kirikiri báyìí, tó sì já sí pé wọ́n fẹ́ júyàn sínú ẹ̀ ni. Ẹni abáwájù sínú ẹ̀, báwo lẹ́ni tọ̀hún ó ṣe rí? Bọ́bá wá rí bẹ́ẹ̀, àtèmi àti yín, ẹjá pọ̀ ládùúrà yìí pé kọ́lọ́hún kó là wá níbi iná Jahannama. Ẹ rí i pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bọ́bá kírun, nínú àwọn àtáyà rẹ̀ tí fi máa ń ṣe gbẹ̀yìn kó tó sálámà, ìmọ̀ ń wá Ọlọ́run ọba níṣọ́rí níbi nǹkan mẹ́rin. Alákọ̀ọ́kọ́, yóò máa sọ pé inni a'udhu bika min azabi Jahannam, Ọlọ́run o, mò ń wá ẹ níṣọ́rí níbi ìyà náà Jahannama. Wa min azabil qabri, bákan náà mò ń wá ẹ níṣọ́rí níbi ìyà inú sàárè. Wa min azabil fitnatil masihi dajjal, wa min azabil fitnatil masihi dajjal, bákan náà ọkùnrin burúkú tó fẹ́ wá dayé láàmú níkangun ayé táǹpé ní masihi dajjali, Ọlọ́run má jẹ́ orí mi dà láàmú.
Ọlọ́run o, ìyà náà Jahannama àtèmi àti yín, Ọlọ́run o, má jẹ́ ó ṣe déédéé wa o. Ọlọ́run o, má ṣàì là wá lọ́wọ́ ìyà náà Jahannama, àtàwa àtàwọn ẹbí wa, àtàwọn ọ̀gá wa, àtàwọn àáfàá wa, àtàwọn ẹ̀gbọ́n, àtàwọn àbúrò, àti gbogbo ẹbí wa pátá látòkè délẹ̀, àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa. Ọlọ́run o, má jẹ́ àmọ́ná, má jẹ́ àmọ́ná. Bákan náà, ilé iṣẹ́ Sunna TV Yorùbá yìí, gbogbo àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ lọ́kùnrin lóbìnrin wọn, Ọlọ́run ò má jẹ́ káwọn náà ò mọ̀ná. Àwọn bàbá Sẹ́fù Sàkáàrí kọ́ṣe àti bàbá àwọn àgbà tí ń jẹ́ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe, Ọlọ́run o, bàbá náà wọ́n náwó ẹ̀sìn títí wọ́n fi jáde láyé ni. Ọlọ́run o, bàbá náà má jẹ́ kí wọ́n mọ náà Jahannama àti gbogbo àwọn iná tó tún kún yìí náà, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n mọ̀ o. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wọn Abdulrazak àti Yakub àti Musa àti gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀ àti gbogbo ẹbí wọn tí wọ́n náwó ẹ̀sìn yìí, Ọlọ́run ò má jẹ́ káwọn náà mọ̀ náà Jahannama. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana isrif anna adhaba jahannam inna azabaha kanat garama. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.